Àwọn Yorùbá ní ẹni ó bá bóníre yọ̀, ire tiẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́ ni. Kì í sì ṣe pé kí ire kò lè bọ́ lọ́wọ́ oníre. Torí náà la fi ń bá òṣèré orí ìtàgé eyín Yétúndé Barnabas Ọláyínká, à ń bá yọ̀, à ń bá dúpẹ́ lórí oore tó tún wọlé tọ̀ àwọn ẹbí rẹ̀. Oore ìwò gan ló wọlé tọ̀ táwa náà fi ń bá yọ̀, tí gbogbo àwọn òṣèré orí ìtàgé pátápátá tí wọ́n ń bá yọ̀. Oore ọmọ tuntun ni o. Yétúndé Barnabas, eyín òṣèré orí ìtàgé ilé wa, ó ti bí ọmọ làǹtìlanti eléyìí tó jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé eyín ìkan nínú àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà, eyín lọ́kọ rẹ̀, eyín Ọláyínká, àwọn méjèèjì wọ́n fi ìlú òkè òkun wọ́n fi ṣe ibùgbé, wọ́n tún ti wá sí kíni o, wọ́n tún ti bímọ kùnrin làǹtìlanti. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkàn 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 tí wọ́n lóko, tí wọ́n nífọ̀n léèkánná ni wọ́n ti ń ṣe kíni o, ni wọ́n ti ń bá wọn dúpẹ́, tí wọ́n ń tẹ congratulation. Òun náà wàá kọ nǹkan kan, ó kọ sí ìkànnì ayélujára rẹ̀, nínú tó fi kíra rẹ̀ pé òun kú ewu àròsọ. Ó tún wá ṣàdúrà fún gbogbo àwọn tó jẹ́ pé kíni o, wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ. Tẹ́ ẹ̀ bá ti gbàgbé, nínú àwọn táwọn Nollywood tó jẹ́ pé wọn ò lè má fi orúkọ rẹ̀ eyín sínú àdúrà tí wọ́n bá ti fẹ́ ṣàdúrà ọmọ bíbí, òun náà ní kíni o, òṣèré orí ìtàgé wa, èèyàn tó jẹ́ aya Lateef Adédìméjì, tó jẹ́ Adébímpé Oyèbádé tí gbogbo wa mọ̀ sí Mọ́bímpé. Òun náà kọ, ẹ wo ohun tó kọ, ó ṣàdúrà fún gbogbo abiyamọ ayé eléyìí tó ń wojú oore èèyàn fọmọ bíbí. Ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọlé, jẹ́ bá tẹ subscribe button, ẹ̀yin náà wá lọ sí comment section, ẹ congratulate Yétúndé Barnabas. Tẹ́ bá ti wá congratulate ẹ̀sán, ẹ tún bá wa ṣàdúrà eyín fún Mọ́bímpé kò náà ìwòyí ọdún tó ń bọ̀ ká bá jẹ́ ká ọmọ ká kí òun náà pé congratulation. Lọ́wọ́ àwọn òṣèré orí ìtàgé tí wọ́n kì pé ó kú àròsọ.